Ẹ̀yin èèyàn, ó tútù ṣẹlẹ̀, ó tútù ṣẹlẹ̀. Nígbà tá à ń sọ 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 sọ, ẹni kí là ń sọ, ẹni ká mórí wá, ká múrù wá, ká mẹ́sẹ̀ wá. Ẹ̀yin èèyàn mi, ó tútù ṣẹlẹ̀. Ṣé wá rí lọ́wọ́ tá a wá wà nísìnyìí, ó yẹ káwa tá a wà ní tá a ń ṣe Yorùbá Nation àti títọ́, ó yẹ ká rárá ṣe kí ni, ká cross leg báyìí, ká cross leg, ká wá máa wò, ká wá jọ máa wo ibi tó máa já sí, because ìgbà tá à ń sọ ńgbà yẹn nísìnyí, wọ́n ní amóríwá, ká múrù wá, ká mẹ́sẹ̀ wá. Ẹ́ náà, ẹ máa wá gbọ́ lẹ́tà tí àwọn Fúlàní tí wọ́n kọ sí àwọn bá wa ìdílẹ̀kẹ̀ tá a fi lẹ̀kẹ̀ sídìí wọn, tó ti wá ń jẹ́ kí lẹ̀kẹ̀ máa ṣò wọ́n nídìí, tí lẹ̀kẹ̀ tí wọ́n á ń jábọ́. Ẹ wàá gbọ́ lẹ́tà tí wọ́n kọ síbẹ̀. Ṣe rí? Ó máa ga, ó máa ṣe, ó máa ṣe. Ẹ jẹ́ ń dúró ń bẹ̀ yẹn náà, ẹ jẹ́ ń dúró ń bẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ torí lọ́wọ́ tá a wà yìí, kì í ṣe pé lọ́wọ́ ká sọ̀rọ̀ jù rárá. Lọ́wọ́ tá a wà yìí, lọ́wọ́ ká máa mú oríṣiríṣi nǹkan wá, kẹ́yìn náà máa fetí ara yín gbọ́, because táwa bá ń sọ, ẹ máa sọ pé na only you see and na only you talk and na only you do this thing. So ẹkùnrin káwa náà kún fẹ́ kó máa mú tẹlòmíì wá, kẹ́yìn náà máa gbọ́ dáadáa. Ẹ̀yẹ̀ ṣẹ́ni tí mo wá fẹ́ mú wá, àwọn Aláròyé ló lọ lọ́kọ àwọn náà gbé kinní yẹn. Àwọn ló gbé àṣà tí sọpá rẹ̀ ń parọ́. Òyà still náà, àwọn míì ṣe sọ pé irọ́ ni. Ṣé ra yí ẹlòmíì, ó dìgbà tó bá tó pa báyìí kó wọ́n wá dọ́rùn, á máa fi ká àbámọ̀ bẹ́ẹ̀ ni pé ah, àṣòótọ́ ni. Ah, okay, let's go. Àṣàpá ọwọ́ ta wà yìí, no talk too much, no go talk too much this time around. Maybe dey cross leg, maybe dey hear everything wey people just dey talk anyhow anyhow. This one talk, that one talk, maybe just dey hear am. Nǹkan tó kù nísìnyí nìyí. Káwa náà máa gbọ́, kẹ́yìn náà máa gbọ́ as e dey go. Téèyàn kó máa ṣe nǹkan bàjẹ́, kó tún máa bòdì pé yes, ẹ̀yin lẹ ṣe. Ẹ̀ẹ́dẹ̀ sí ọyẹ́wò Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ sọ kankan nígbà tá à ń sọ ẹgbẹ́ yé jẹ ẹni jẹ màálù, wọn ti fi kó yín lọ́pọlọ lọ. Màálù tẹ́yìn jẹ, wọ́n tún wá ń pa yín lórí màálù yẹn. Wọ́n máa ṣe o, ẹ máa gbọ́, ẹ gbọ́. Ẹ̀yà ẹja gbọ́, ẹja bẹ̀rẹ̀.
Sí Tinubu àti gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ jẹ́ dá padà díẹ̀.
Tí àwọn bẹ́ẹ̀ làwọn kan ń pé nǹkan àwọn Fúlàní ti kọ lẹ́tà sí Tinubu o. Wọ́n láwọn fẹ́ fa wàhálà gidi. Bí àwọn
Ẹ má bínú pé màmá pause, màmá play. Ọlọ́run fẹ́ fa wàhálà gidi ní ìgbà tí wọ́n ti kó owó weapon fún. Ṣé wọ́n ti kówó fún wọn ní 50 billion? You think say na small money, àbí? Just dey play. Nígbà tó ti kó fún wọn, báwo lọ ṣe sọ pé wọ́n fẹ́ fa wàhálà? Nígbà tó ti jẹ, wọ́n ti yó, wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ pump gbogbo nǹkan tó wà lára wọn jáde. Àwa dẹ̀ ń sọ́ngbà yẹn náà, ẹni rọ ni. Àwa Yorùbá wa káwọ́ lẹ́wọ́ báyìí. Ibẹ̀ làwọn olórí kórì kan tuntun sọ̀sọ́kùsọ lẹ́nu. Ok, lẹ́sìn lẹ́sìn.
Ti ń sọ pé ìhàlẹ̀ lásán ni lẹ́tà náà.
Ìhàlẹ̀ lásán.
Bẹ́ẹ̀ làwọn kan ń pé nǹkan aburú ni. Àwọn míì tiẹ̀ sọ pé lẹ́tà náà jẹ́ ìhàlẹ̀ tàbí kò jẹ́ ìhàlẹ̀.
Bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú un. Bẹ́ẹ̀ ni àwọn agbófinró gbọ́dọ̀ dúró déédéé nítorí ogun àwítẹ́lẹ̀ kan Pààrọ̀.
kì í parọ́. Tó bá gbọ́n.
Àwọn Fúlàní kan ni wọ́n ní àwọn kọ̀wé sí Tinubu àti gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ má bínú o, má dey pause and dey play. Ṣé ẹ̀yin náà gbọ́? Àwọn kan sọ pé kò lè ṣẹlẹ̀, àwọn kan sọ pé irọ́ ni, àwọn kan sọ pé àní kò lè ṣẹlẹ̀, irọ́ ni, no be true, no be true, na lie, na lie, na lie, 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 lie gan tuntun wá di true. Imagine. Ẹ ṣáà wọ́n tí gbogbo ala wọn tí bọ́ǹbù ti bomb blast náà, wọ́n ti sọ pé kí wọ́n jẹ́ kí àwọn tí ó wà ń bẹ kọ́ ṣe kí ni, kọ́ kúrò ń bẹ. If not, àjẹjókòó àjẹṣe wọn Nàìjíríà. Ibẹ̀ ni àwọn ìyá wa, àwọn ìyá ẹ ẹ kí n má sọ pé ìyá mi, torí mo ní ìyá gidi. Àwọn ìyàwó àlefilẹ̀kẹ̀ sídìí ẹlòmíràn, ayẹyẹ ìdí ọmọ, àwọn ìyàwó, báwo lè ṣe máa, báwo ni mo fẹ́ pè náà, àwọn ìyàwó ìdí bẹ̀bẹ̀rẹ̀ wá tá a fi lẹ̀kẹ̀ sí ẹ̀, àwọn ìyàwó wọn lọ́lọ́ kó bíi èlò lọ́lọ́ lọ kó ná tó lọ́ fún wọn ní ìlú bòkan níbì kan náà pé kí wọ́n fi lọ ṣe àwọn hospital àbí nǹkan kan.
Ṣèbẹ́yìn náà gọ̀ sí ẹ wá wo tìtọ̀dọ̀ wa mélòó náà ṣe ń bẹ̀. Táwọn bá fẹ́ treat ara wọn, wọ́n gba UK, wọ́n gba US, wọ́n gba anything anywhere lọ, tó mọ̀ pé ètò ìkíní wọn, hospital wọn wà, ó wà organize, ó wà okay dáadáa. Àwọn wá ń kó owó sí yín bí wọ́n wá lọ fi ń donate fún àwọn yẹn. Ẹ̀yin tẹ́ wá wà ń bí, olóyún á máa kú nítorí ó bá torí ₦10,000 ẹ̀, àwọn míì á máa kú torí ibà lásán lásán, oríṣiríṣi á máa ṣẹlẹ̀. Àwa wá jókòó, àwa cross leg, àbí ẹ̀sìn. Nǹkan tó kàn wá dùn mí ni pé àwọn mẹ̀kúnnù, àwọn ló máa ń forí fa jù, but ó ti ń kàn wọ́n ṣe bó ti ń kàn àwọn ọba díẹ̀díẹ̀. Tó bá ti kúrò lórí ọba, àwa kan àwọn senators yẹn, àwa máa dọ̀dọ̀ wọn. Ṣe bá ń sọ tẹ́lẹ̀. Ok.
Àwọn fẹ́ kí wọ́n mọ̀ pé inú ewu ni gbogbo wọn wà.
Ṣé ń gbọ́?
Nítorí ohun tí àwọn Fúlàní yóò bá wọn fà kò ní dẹrùn rárá ni.
Bẹ́ẹ̀ ni.
Kókó márùn-ún làwọn Fúlàní náà gbé kalẹ̀ nínú ìwé wọn. Wọ́n sì ní àwọn kókó márààrún yìí ṣe pàtàkì. Bí ìjọba Nàìjíríà bá sì ní wọn kò ṣe pàtàkì, ohun tí ojú wọn bá rí nídìí ẹ̀, kí wọ́n tètè fara mọ́ ni.
Kán fara mọ́.
Ohun tí wọ́n sì fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ní ti ọkùnrin kan tí wọ́n ń pè ní Bello Bódéjọ, olórí ẹgbẹ́ àwọn Miyetti Allah. Wọ́n ní kíjọba tètè ṣí i sílẹ̀ níbi tó bá wà kíákíá, bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò jẹ́wọ́ bí àwọn ti ṣe jẹ́ fún gbogbo Nàìjíríà pátápátá. Bódéjọ yìí ni olórí ẹgbẹ́ àwọn Miyetti Allah, ẹgbẹ́ àwọn Fúlàní onímàálùú, àwọn tí Buhari gbé ayé lé lọ́wọ́ lásìkò tó fi ń ṣèjọba tiẹ̀. Àwọn Miyetti Allah yìí ni wọ́n ní dandan ni kí àwọn gbowó lọ́wọ́ ìjọba lásìkò tí Abdulrahman Dambazau fi ń ṣe mínísítà láyé ìjọba Buhari. Buhari ṣẹ̀ṣẹ̀ wọlé lẹ́ẹ̀kejì ni, ó sì múra láti bẹ̀rẹ̀ ìjọba tuntun, ṣùgbọ́n àwọn Miyetti Allah yìí bẹ̀rẹ̀ ìhàlẹ̀. Wọ́n láwọn làwọn jẹ́ kí Buhari wọlé, àti pé àwọn lè bá a fòpin sí ọ̀rọ̀ àwọn Fúlàní ajínigbé tó ń da ìlú láàmú kiri. Ní mínísítà yìí bá ṣèpàdé pẹ̀lú wọn.
Wọ́n pò lè kó wá jà, wọ́n tún ṣe kí ni, wọ́n tún polówó kó wá mú nínú Nàìjíríà wa yìí náà. Ó máa wá ga o. Ee, àárín ìrànwọ́ gidi gan o. In fact, àárín ìrànwọ́ gidi gan. Ibẹ̀ làwọn kan ṣáà máa dẹnu lẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa dẹnu lẹ̀, ká dẹnu lẹ̀, ká wá wo ibi tá à ń lọ.
Làwọn yẹn bá sọ pé àwọn yóò gba 100 bílíọ̀nù lọ́wọ́ ìjọba àpapọ̀ kí àwọn lè bá wọn fi ṣiṣẹ́ náà bí iṣẹ́. Dambazau jáde, kò sọ fáwọn ọmọ Nàìjíríà pé àwọn Miyetti Allah ń béèrè owó. Àfìgbà tọ́rọ̀ náà búrẹ́kẹ́ lórí ayélujára àti nínú àwọn ìwé ìròyìn ló wá jáde tó sọ pé lóòótọ́ làwọn jọ ṣèpàdé, ṣùgbọ́n àwọn kò fún wọn lówó. Àṣírí tú nítorí pé akọ̀wé Miyetti Allah jáde, ó ní lóòótọ́ làwọn béèrè owó. Ọkùnrin náà jáde, Saleh Alhassan, ó sọ̀rọ̀ síta pé ìjọba Jonathan ló ti kọ́kọ́ ṣèlérí pé àwọn máa fún àwọn lówó náà, kò sì ṣe é títí tó fi lọ nítorí àwọn ò tì í lẹ́yìn. Buhari làwọn tì lẹ́yìn, ìyẹn náà làwọn sì ṣe ń retí pé Buhari yóò san owó náà fáwọn. Bẹ́ẹ̀ ni irọ́ Dambazau já. Títí di àsìkò yìí, kò sẹ́ni tó lè sọ pàtó bóyá owó náà dé ọwọ́ wọn, ìyẹn àwọn Miyetti Allah, tàbí kò dé ọwọ́ wọn, nítorí bí àwọn kan ṣe ń sọ pé wọ́n ti san owó náà fún wọn ní bòńkẹ́lẹ́, làwọn òṣìṣẹ́ ìjọba míì sọ pé ọ̀rọ̀ náà kì í ṣe èyí tí àwọn kò lè sọ síta. Ṣùgbọ́n láti ìgbà náà láriwo àti ìhàlẹ̀ àwọn ẹgbẹ́ Fúlàní yìí ti pọ̀ sí i. Àwọn ni wọ́n ní àfi kíjọba Buhari ṣe rúgà. Nígbà tí yẹn kò lọ ni wọ́n ní àfi kí wọ́n ṣe kọ́lọ́nì fún àwọn Fúlàní nìkan. Nígbà tí yẹn náà kò tún lọ, wọ́n ní àfi káwọn ní ibi tí wọ́n á ṣe fáwọn màálùú wọn nìkan. Nígbà tí ààyè sì gbà wọ́n tán pátá, wọ́n ní Nàìjíríà kì í ṣe fún ẹnikẹ́ni, tàwọn Fúlàní yìí nìkan ni, nítorí àwọn làwọn pọ̀ jù, ìran àwọn ló gbọ́dọ̀ máa ṣèjọba lọ.
Good.
Ààyè alábátá tí àwọn Miyetti Allah yìí jẹ́ tó jẹ́ gbogbo ohun tí wọ́n bá ṣe.
Ṣé ẹ ti rí nígbà tó tún fún wọn láyè tán, wọ́n wá láwọn làwọn wá ní Nàìjíríà, wọ́n wá ti wá jókòó nígbà mọ̀ pé gbogbo yín tẹ́ bá máa ṣe party, tẹ́ bá máa ṣe gbogbo ẹ̀, tẹ́ bá ti pa màálù mẹ́fà mẹ́rin, kẹ́ wá máa fi sọ pé, "Ah, ìnáwó bàbá bàbá mi tí mo ṣe, ìnáwó òkú lágbájágbá tí mo ṣe, màálù mẹ́fà mo pa." Wọ́n tún wá ẹ tún wá ra màálù yẹn, wọ́n tún wá fowó yẹn ra weapon, wọ́n tún wá fi pa yín. Tí wọ́n lè gbọ́ yín nìsín. Let's go now.
Àṣepé ló jọ pé ó fà á tí wọ́n fi ní dandan ni kí àwọn ní àwọn ọmọ ogun tàwọn tí yóò jẹ́ fìjìláńtẹ́ tí yóò máa bá àwọn dáàbò bo àwọn màálùú wọn láyé
Ayé gba tápà ọkọ lè gún náà, bó ṣe máa sọ Yorùbá yẹn.
Àwọn ní àwọn ọmọ ogun tó máa máa dáàbò bo màálù wọn, màálù tẹ́yìn tí wọ́n á rà, tẹ́yìn tí wọ́n á ń jẹ. Ah, ó mà ṣe o.
Buhari ni wọ́n ti sọ eléyìí, ṣùgbọ́n àwọn èèyàn béèrè pé níbo ni ibùjẹ àwọn màálù àwọn Miyetti Allah yìí? Ṣé oko olóko tí wọ́n jẹ náà ni wọ́n fẹ́ torí ẹ̀ ní vigilante ni àbí báwo? Ọ̀rọ̀ náà kò sí.
Ṣẹ́yìn náà gbọ́? Nítorí wọ́n fẹ́ ní vigilante fún àwọn ẹranko lásán lásán. Wọ́n ti ṣe torí ẹ ṣe torí àwọn ẹranko náà fi fẹ́ ní vigilante. Meanwhile, wọ́n mọ mission wọn, wọ́n mọ ibi tó ń lọ, because ẹnu wọn kò ìjọ wo ni ẹnu gbogbo wọn tó máa kó, tí gbogbo wọn máa dìde, tá máa sọ pé no, Yorùbá nation la fẹ́. Kò sẹ́ni tó fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kú. Tá ń fẹ́ kú ni gbogbo wa ń sọ. Tá ń fẹ́ kú, tá ń fẹ́ kú, mi ò lè wá kú, mi ò lè wá kú. Now, mi ò lè wá kú, they are killing you. Mi ò lè wá kú, they are kidnapping. Mi ò lè wá kú, wọ́n ń ṣorí, wọ́n wọlé pa yín mọ́lé, jí yín gbé mọ́lé. Ẹ̀dẹ̀ ní mi ò lè wá kú. Gbogbo ìgbà ni wọ́n máa ń tẹnumọ́ lórí channel, máa ní ṣé kí èèyàn 20 kú, ṣé kò dájú kí èèyàn bíi thousands máa kú lọ láàrin ọdún kan? Kí èèyàn 20 kú láàrin ọdún kan, ká dẹ̀ gba Yorùbá nation wa, àbí kí èèyàn bíi 50, hundred thousands, 300, 500,000 kó máa kú láàrin ọdún kan lọ, èwo ló wá dánú ẹ̀? Still náà, wọ́n sì tún pa yín náà ni. Let's go there.
Yanjú tí Buhari fi lọ, ṣùgbọ́n ní ọjọ́ 23 oṣù kìíní ọdún 2024.
Náà bí nìsan ń gbègbèsè pé káwọn gba owó yẹn kan ṣe gbogbo ẹ̀ nígbà tí Buhari ò dá wọn lóhùn lọ. Ayé tí Tinubu nísìnyìí, òun náà tó wá fẹ́ ṣe báyìí. Let's see, let's see, let's see, let's see. À ń sọ pé dùgbẹ̀dùgbẹ̀ dùgbẹ̀dùgbẹ̀ ń fì lókè, àwọn míì nírọ̀ ni. Ṣé irúwà tó ṣe ń lè kó lọ Ìbàdàn, tó ń lè kó lọ Ìbàdàn, ó jẹ́ wà careful.
Àwọn Miyetti Allah yìí jáde lábẹ́ alága wọn Bódéjọ. Wọ́n ní àwọn ti dá vigilante tàwọn sílẹ̀.
Ṣé ń gbọ́?
Àwọn sì ti ní ọmọ ogun vigilante tó lé ní ẹgbẹ̀rún.
Vigilante tó ń dálẹ̀, ṣán jẹ́ kí ìjọba mọ̀ sí? Tí ìjọba tẹ̀ bá wá mọ̀ sí, ṣíjọba fọwọ́ sí? Tíjọba tẹ̀ bá wá fọwọ́ sí nígbà tó ń dá Mọ̀tẹ́kùn lẹ̀, ẹ̀ mọ ariwo kámọ̀tẹ́kùn tó dúró, ṣámọ̀tẹ́kùn àwọn gbọ́ padà dúró? Kò jọ bala bala táwọn náà ṣàti ṣe gbogbo wọn ṣàṣà ń ṣe rádaràda ẹ́. Okay, let's see. Ẹ bá rí àwọn ọmọ ogun wọn wò ó, ìtọ̀ àgbọ̀n wàá tọ̀ sára.
Kan ní ìpínlẹ̀ Adamawa nìkan.
Adamawa.
Ká má tí ì sọ ní àwọn ìpínlẹ̀ míì. Ọ̀rọ̀ náà ṣe gbogbo ayé ní kàyéfì. Àwọn ọmọ Nàìjíríà kò sì lè sọ̀rọ̀ nítorí wọn kò mọ ohun tó ń lọ. Ṣùgbọ́n nígbà tí yóò fi di
Wọn mọ̀ o. Ara nǹkan tá à ń sọ nìyẹn o. Wọn ò mọ nǹkan tó ń lọ, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwa tá a dẹ̀ wà ní kíní ìdásúrà, tá a ń rí nǹkan tó ń ṣẹlẹ̀, tá a ń rí íńtánẹ̀tì, tá a ń rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀, tá a bá sọ fún wọn, wá ní irọ́ ni. Ó dìgbà tó bá wá dé góńgó mú ẹlòmíì báyìí, á ní àwọn dẹ̀ ti rí ní channel kan báyìí o, Mr Koiki dẹ̀ ti sọ bẹ́ẹ̀ o, Yèyé Dára dẹ̀ ti sọ bẹ́ẹ̀ o, kíní kan dẹ̀ ti sọ bẹ́ẹ̀ o. Nígbà yẹn lójú wọn á tó là. Your mind no dey touch ground. Okay, let's see.
Kẹta, ariwo ta pé wọ́n ti mú olórí àwọn Miyetti Allah yìí, pé àwọn DSS àti sọ́jà ti gbá a mú nítorí pé wọ́n mú olórí ẹgbẹ́ yìí.
Pẹ̀lú threatening, ẹ má bínú, ṣe ní pẹ̀lú threatening tí wọ́n ti ń threatening Tinubu báyìí nísìn, wọ́n máa tún fi wọ́n lẹ̀, wọ́n á tún gbowó tó yẹ kán gbà. Àdẹ́pẹ̀rẹ̀ wa níwọ̀n Nàìjíríà, àní ká lọ ànírọ̀ ni. Wọ́n ti rí resources wa tó ṣe pọ̀ tó. Okay.
Tí wọ́n sì ní àwọn kọ lẹ́tà sí Tinubu. Nínú lẹ́tà wọn ni wọ́n ti ní àwọn làwọn wà nídìí àwọn bọ́ǹbù tó ń ró yìí.
Imagine.
Àti pé kékeré.
Imagine, no. Ẹ ṣe nǹkan ọ̀bàjẹ́, èdè tó ń sọ yìí pé yes, ẹ̀yin lè wá ń díẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ààyè o, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ọmọ Yorùbá ò rí nǹkan kan ṣe sí, gọ́ọ̀mẹ̀ntì gan ò rí nǹkan kan ṣe sí. Ṣé ń gbọ́? Àwọn làwọn wà nídìí bọ́ǹbù tó ṣe bá ń sọ gbà yẹn pé bọ́ǹbù ní kíní tó dín, tí gómìnà sọ pé ẹ kì í ṣe bọ́ǹbù ẹ, kíní kan kíní kan ní igbá kan àwo kan ní, táwọn yẹn náà bá wọn bò wọ́n ṣàjọ ṣorí burúkú mọ́ bẹ́ẹ̀ ẹ́. Ṣèbáwọn náà sọ nísìnyí pé àwọn làwọn wà nídìí bọ́ǹbù tó dún, àwọn sì ń bọ̀ lẹ́kọ̀ọ́. Ṣé yàrá sọ́ngbà yìí gbà mọ́ sọ́ngbà wọ́n ní ṣe rí bọ́ǹbù tó dùn yìí, àwọn mọ̀ pé bọ́ǹbù ní. Àwọn governor wa ní bọ́ǹbù kan, wọ́n ní gbà kan ní bóyá ti wá padà sọ pé bọ́ǹbù náà lọ́nà yóò sí ẹ̀kan mi, but we know that this thing is bọ́ǹbù. Now they are coming to Lagos. Èmi sọ ń gbà yẹn pé ṣe rí n tó ṣẹlẹ̀ yìí o, kékeré ni o, Mo ní ẹ̀yin tèkó, ẹ máa múra lẹ̀ o, they are coming. Òun náà ti fẹnu ara wọn sọ yìí, they are coming, they are coming for you in Lagos State. Lẹ́sìn ṣèbí ìjà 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 ọmọ ọ̀ta kínní kan igbá kan lẹ́sìn ń jà kiri. Ẹ má worry, ìjà tó máa ṣe rí nǹkan tó ń bọ̀ ní ìsìn, ó máa kí gbogbo yín mọ́lẹ̀ ni. Ẹ jókòó síbẹ̀. Kí ló mú yín tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń jà fún àwọn onímọ́tò, àwọn oníkíní kan, kí gbogbo yín dìde kẹ́ sọ pé Yorùbá Nation la fẹ́? Irọ́ nítorí jẹkújẹ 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 tó kékeré máa jẹ kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. No wonder. Let's go there. Okay o.
Ní ohun tí àwọn èèyàn ṣì rí, bọ́ǹbù yóò máa dún káàkiri bí wọn kò bá fi Bódèjọ sílẹ̀ láàrin ọjọ́ 3 péré.
Ìyẹn Bódìjọ wọn, ìyẹn ọ̀gá wọn náà sọ yẹn, tí wọ́n bá fi sílẹ̀, bọ́ǹbù á máa ṣe kí ni, á máa dún káàkiri.
Wọ́n ní àwọn ìbá ti bẹ̀rẹ̀.
Imagine kí àwọn Fúlàní tí wọ́n ní nǹkan kan rárá kó máa threaten, kó máa threaten àwa ọmọ onílùú fúnra ra wa, àwa indigene Nàìjíríà, àwa indigene Yorùbá, tá a jọmọ Yorùbá ní tòótọ́, tá a kì í ṣọmọ àlè, tá a jẹ́ ọmọ ọkọ, kọ́ máa tó máa sọ fún wọn pé bọ́ǹbù yẹn ṣe bẹ̀rẹ̀ ní ó sì ń dún ọ, tó ń bá fẹ́ ní sílẹ̀. Àwọn taná kí náà taná mú ènìyàn kan yanjú ẹ̀ dànù, kọ́ lọ kó àwọn people yẹn kọ́ wá bí kó wọn dànù sí. But irọ́ ni, wọn ò ní fẹ́ tẹ́ nígbàjẹ́ pọ́n ti kówó fún wọn, ti fi ra gbogbo nǹkan tó nídìí ẹ̀wọ̀n tí ní máa fọ́n tán lẹ́nu kó máa sọ̀rọ̀. Gbogbo àwọn Yorùbá náà wá jókòó àti ẹ̀ wá sọ̀rọ̀, kò tẹ̀ wá sí tó tẹ̀ wá sọ̀rọ̀. Ayé o, ó mà ṣe o. Ṣé ẹnìkan tó tẹ̀ wá ń dùn mí jù? Ẹ má bínú, màá máa play o. Ṣé ẹnìkan tó wá ń dùn mí jù lórí ọ̀rọ̀ àwa tá a jẹ́ Yorùbá, kò dáa o, ẹ jẹ́ á lọ yí padà. Nígbà tí wọ́n kidnap àwọn èèyàn lóríṣiríṣi lóríṣiríṣi, ṣé à ń get mi o, lóríṣiríṣi káàkiri, kidnap bí, kidnap bí, kidnap bí, ṣìgbà kan bí wọ́n kidnap lady kan, bóyá mi mọ̀ nǹkan tó ń ṣe fún lady yẹn, wọ́n ní láti jù sómi. Woman yẹn fẹ́ lọ how many days ní ẹ̀tọ́ ara ẹ̀ ti funfun tán náà ṣe. Woman yẹn ti wà, ó ti orí ẹ̀, brain ẹ̀ ti ó ti change, kò lè sọ̀rọ̀ dáadáa mọ́, ó ti ní memory loss. They are kidnapping, killing, all these things. Ẹ má bínú o, tẹ bá jẹ má bínú, ẹ bínú. Yes, ẹ ò ìgbà yẹn kí ni ó máa jáde, kí ló ń pè orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò jáde o, àwọn ọba kankan ò jáde o, wọn ò sọ̀rọ̀ o, wọn ò sọ̀rọ̀ o. Nígbà tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, tó ń kidnap wọn, tó ń ṣoríṣi fún wọn, wọn ò sọ̀rọ̀ o. Tó ń gbà wọn míì lẹ̀, wọn ò sọ̀rọ̀ o. Now, ìgbà tó wá di wípé, ẹ má bínú, ìgbà tó wá di wípé wọ́n wá ń pa àwọn ọba, ìgbà yẹn ní Ààrẹ Ọ̀nà Kakanfò ṣẹ̀wá ń bọ̀ta wípé kí wọ́n fáwọn ní 6 months, wọ́n máa wá nǹkan ṣe sí i. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ẹni ẹlẹ́ni tó ti wá kún kó ṣàwọn èèyàn ò ṣe èèyàn. Nígbà tó ti wá ń dórí àwọn ọba ní ìsìn, gbogbo yín ṣẹ̀ wá ń bọ́ta, làwọn ọba kọ̀ọ̀kan náà ṣẹ̀ wá ń bọ́ta, lọ́ ṣẹ̀ wá ń sọ̀rọ̀. Kí ló dé tẹ́ ẹ̀ sọ̀rọ̀ gidi nígbà tó ti ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ kéékèèké, àwọn ògo ọjọ́ ọ̀la tó ń kó náà? Àwọn tó ń kó nígbà yẹn ni àwọn ọmọ kan tó ṣẹ̀ kó recently, a dúpẹ́ pé wọ́n ti dá wọn padà. Kí ló dé tẹ́ ẹ̀ sọ̀rọ̀? Àwọn tó ń pa, tó ń ṣoríṣiríṣi, kí ló dé tẹ́ ẹ̀ sọ̀rọ̀? Ìgbà tó wá ti kàn yín ní ìsìn, tó ti ń súnmọ́ egungun ara yín, ẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ pé ah, ẹ jẹ́ á sọ̀rọ̀ ó, tá a bá sọ̀rọ̀, ó máa kàn wọ́n. Ó kò tẹ̀ sígbà tó nìkan anybody yín náà, torí wọ́n ti sọ pé táwọn bá ti kúrò lọ́dọ̀ àwọn ọba, àwọn ń bọ̀ wá sọ́dọ̀ àwọn nǹkan, àwọn kí lẹ̀ ń pè wọ́n, àwọn House of Pep, House of Pep. They are coming, they are coming.
Wàhálà tipẹ́ bí kò jẹ́ ti àwọn aṣáájú àwọn tó ní kí àwọn dúró kí ìdìbò kọjá.
Ṣé ń gbọ́?
Nígbà tí ìdìbò sì ti kọjá, tí àwọn kò rí kinní kan tó dára fún ìran àwọn yìí, àwọn yóò jáde togun-togun láti kojú ìjọba yìí ni, nítorí ohun táwọn aṣáájú àwọn ṣe.
Ṣé ń gbọ́? Àwọn máa jáde togun-togun láti kojú ìjọba. Ṣé ìjọba gangan ló máa lọ? Ṣé Tinubu nìkan ló máa lọ bájà, àbí gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn tó wà ní àwọn èèyàn, àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà, báwọn kan ló máa forí ko? Ṣáwọn kan ló máa forí ko ni? Àwọn ṣetán láti jagun, àwọn tó fẹ́ bá jagun. Ṣáwọn tá à ní weapon, tá à ní anything, àní nǹkan, àní ààyè mi ò àní ṣì ń gbẹ́ ogun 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 kí ìbọn má wọlé, àní ogun má kàn mí lásán, àní ogun má lù mí gan, àní afẹ́rí gan, àní àwọn tó ní òpó náà. Wọ́n wá sọ pé àwọn ń bọ̀, àwọn ń bọ̀ wá ba ìjọba Tinubu jẹ́. Náà àwọn wo ló fẹ́ forí ko? Bí òṣèyìn tẹ́ tún sọ pé ẹja wọn, ata wọn, epo wọn, gàrí wọn, iyọ̀ wọn, ẹja kan lọ́nà 25, gbogbo ẹ̀, ẹ̀yin màálẹ́ máa forí ko. Ṣẹ́yìn tó wá yẹ tẹ́ fẹ́ forí ko, tó yẹ kẹ́ wá sọ̀rọ̀ sókè, wo yóò máa sọ̀rọ̀ sókè, kálukú máa silent máa ní.
Let's see. Àláyé ìsìn, àwọn tá à ń ṣe Yorùbá Nation agitator, ayé ìsìn, ká ṣe kí ni? Ká sẹ́ńpẹ́, ká wá cross leg ẹwọ́ wa báyìí, ká cross leg ẹsẹ̀ wa, ká wá náà wá máa mú àwọn tí nǹkan tí àwọn oríṣiríṣi nǹkan tó wá ń ṣẹlẹ̀, ká wá máa mú wá, ká wá máa fún yé yín, ká wá máa point jáde pé ṣe bá sọ pé tá a bá ṣe lé, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, tá a bá ṣe lé, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀.
Lèrí fáwọn ni pé ẹni tí yóò ṣe ohun táwọn Fúlàní bá fẹ́ làwọn máa rí i pé ó gbàjọba. Wọ́n ní lẹ́yìn tí àwọn dìbò tán, ohun tí wọ́n wí fáwọn ni pé agbára kò ní kúrò nílẹ̀ Haúsá àti lọ́wọ́ àwọn Fúlàní, ṣùgbọ́n gbogbo ohun tí àwọn wá ń padà rí yìí yàtọ̀ gédégédé sí ìlérí tí wọ́n ṣe fáwọn. Àwọn Fúlàní yìí ní nídìí èyí, kò sí ohun táwọn lè ṣe ju kí àwọn gbé jihad dìde lọ. Àwọn sì ti bẹ̀rẹ̀ báyìí o. Nínú lẹ́tà tí wọ́n kọ sí ààrẹ yìí ni wọ́n ti ní kí gbogbo àwọn èèyàn ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti àwọn Niger Delta pẹ̀lú àwọn tí wọ́n wà ní Benue, Plateau má ṣe sun àsùnpara rárá, nítorí nígbà gbogbo ni bọ́ǹbù yóò máa ró ní gbangba àti níbi tí àwọn èèyàn bá péjọ sí jù, tí yóò sì máa mú ẹ̀mí.
Ṣé ń gbọ́? Ẹ ti gbọ́ gbogbo bí wọ́n dárúkọ, mo ní ìdá ti dárúkọ ọbẹ̀ tó kàn mí ní àwọn ilẹ̀ Yorùbá. Ṣé ẹ ti ń gbọ́? Ẹ̀yin yèmí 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 yèmí, ẹ̀yin yèmí, ẹ̀yin yàmí, ẹ̀yin kọ̀fí fọ̀, èmi fọ̀, èmi sọ̀, ẹ̀hẹ́n, ẹ ti mọ́ra yín, tẹ̀mí fọ̀, tẹ̀mí ṣe, ẹ̀yin tẹ̀mí ṣe party wà ẹ̀, ká sọ ìgbà, ká sọ gbogbo ẹ̀ papọ̀. Ṣé ti rí? Ẹ jẹ́ lọ ṣọ́ra, ẹ jẹ́ lọ ṣọ́ra. Wọn náà sọ yìí nìsín, wọn ní ibi tán bá ti rí tán pa péjọ, tán pọ̀, térò pọ̀, àwọn á ju bọ́ǹbù síbẹ̀. Gbogbo ẹ̀yin tó ń dárúkọ yẹn, ká wá tẹ̀ wá fi tiwọn lẹ̀, ká kọjú mọ́ tó jẹ́lẹ̀ Yorùbá pé àwọn máa máa ṣe kí ni, àwọn máa máa ju bọ́ǹbù sí wọn káàkiri. Ṣèbí nǹkan tí mo sọ nísìnyí yẹn pé nígbà tó bá sọ pé àwọn fẹ́ bá ìjọba Tinubu jà, wọn ò ní máa bá wọn ní lọ bá Tinubu fúnra rẹ̀. Ẹ̀yin aráàlú náà máa forí ko. Tèmọ́ náà sọ nísìnyí, wọ́n ti ní ẹ má sàṣùpara o, àwọn máa máa ju bọ́ǹbù sáàrin yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe party, tẹ́ ẹ̀ mọ̀ ju party lọ, ẹ jẹ́ lọ ṣọ́ra yín. Wọ́n máa ju bọ́ǹbù ṣe mọ́ ti ṣe kan láìpẹ́ ìtàn ju bọ́ǹbù sáàrin wọn tó ti ń ṣe party. Now they are coming for all of you now. Ẹ jẹ́ lọ ṣọ́ra yín, ẹ̀yin oní party, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe party lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ará mi, ẹ̀yin aráàlú mi, mẹ́fọ̀ mẹ́wìí, ẹ̀hẹ́, ti yé wa. Ẹ jẹ́ rárá máa ṣe party nísìn. Ẹ jẹ́ rárá máa ṣe party o. Okay.
Àwọn èèyàn lọ. Wọ́n ní èyí tí yóò sì ṣẹlẹ̀ ní Àbújá nínú oṣù kejì ọdún yìí yóò le jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run tàwọn kíjọba kankan mú olórí Fúlàní. Èyí tíjọba ṣe yìí ni yóò túbọ̀ mú nǹkan le fún wọn, ìyẹn mímú tí wọ́n mú olórí àwọn Miyetti Allah. Àwọn Fúlàní ni wọ́n kọ lẹ́tà náà ní àwọn ń wòye o, àwọn ń wo ohun tíjọba fẹ́ ṣe lórí ọ̀rọ̀ bọ́ǹbù tó ń ró nìbàdàn, ṣùgbọ́n tí wọ́n bá torí bọ́ǹbù ọ̀hún mú olórí Fúlàní kankan, ohun tíjọba Tinubu yìí kò rò ni yóò tọ́wò, ọ̀rọ̀ náà yóò sì le koko fún wọn. Wọ́n ní bí wọ́n bá ti lè mú Fúlàní kan lórí ọ̀rọ̀ Ìbàdàn yìí, ní kíákíá làwọn yóò ya wọ̀lú, wọn yóò sì ṣe ohun tíjọba.
Torí wọ́n ti wà ní nearby. Ṣé ń gbọ́? Tí ìjọba tó bá mú Fúlàní kankan, tẹ́ ń pa àwọn èèyàn, tí gbogbo ilé bàjẹ́, tí property bàjẹ́, tí gbogbo ẹ̀ bàjẹ́, ẹ̀ wọ́n á sọ pé tó bá mú àwọn èèyàn o, àwọn máa ṣe kí ni? Àwọn máa ya wọ̀lú. Tó bá mú Fúlàní ẹyọ kan lásán, àwọn máa ya wọ̀lú, wọ́n máa pa thousand. Tẹ̀mẹ́yìn náà gbọ́? Ẹ jẹ́ nǹkan tí mò ń jẹ. Ẹ má fi náà wọ́n pé èwo lòjíṣẹ́. Bẹ́ẹ̀ ni ṣe lọ́rọ̀ ta wà ní ìsìn, ká máa ṣe fẹ̀, ká máa sọ òótọ́ ọ̀rọ̀ ni. A ní pariwo lọ títí mọ́. Bẹ́ẹ̀ ni, a ní pariwo lọ títí mọ́. Ló ṣe gbà nìyẹn, because à ń sọ ńgbà yẹn, wọ́n ní amóríwá. À ń sọ ńgbà yẹn, wọ́n ní a lọ wá ṣẹ̀ṣẹ̀. À ń sọ ńgbà yẹn, wọ́n ní go and sit down. À ń sọ ńgbà yẹn, wọ́n ní ta ló rán iṣẹ́, wọ́n ní who dey talk? Ṣìṣe olóyè Sunday Igboho sọ sọ́ngbà náà pé ẹjẹ́ àgbà Yorùbá Nation, ẹ̀yìn ọba máa pa. Ṣe Sunday Igboho sọ́ngbà náà, ṣé wọ́n sọ ni? Kí lẹ tún padà ṣe? Ṣèbí ìbúlẹ̀ padà fi sún wọn. Ṣe rí, ó máa dé stage kan tó jẹ́ wípé fúnra ara ẹ̀yin olóṣèlú lè máa lọ bá ṣe Sunday Igboho ní kọ́nà lẹ́yìn pé ṣé ẹ ti ṣe tán? Ṣé ká wá máa lọ? Ṣé ká kó nǹkan ogun fún yín, kẹ́ ẹ wá lọ bá wa gbà, káwulẹ̀ gba Yorùbá Nation wa ká máa lọ? Ṣé ẹ ti ṣe tán? Ìgbà náà ń bọ̀. Ìgbà tá a bá wá gba Yorùbá Nation tán, àṣírí gbogbo yẹn á wá ṣe kí ni? Yóò wá máa tú lẹ́yọ kọ̀ọ̀kan pé gómìnà báyìí, gómìnà báyìí, ẹ senator báyìí, ẹni báyìí, àwọn ló ń wá bá mi lọ́wọ́ ṣe gbogbo yín, àṣírí yín máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ tí mọ̀ kankan. Just dey play, dey play. Your mind no dey touch ground. Okay, let's see. Okay o.
Ronú lé.
Tí wọ́n jẹ́ ọmọ ìyá àwọn tí àwọn ti fi sáàárín àwọn Yorùbá àti ní ìpínlẹ̀ gbogbo ní Nàìjíríà pé kí wọ́n múra jihad sílẹ̀ nítorí àsìkò náà.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ti ń gbọ́ báyìí? Ṣé ẹ ti ń gbọ́? Ẹ̀yin tẹ́ mú Fúlàní lọ́rẹ̀ẹ́, tẹ́ jọ ń tajà ní Mile 12, ẹjọ́ rẹra. Ẹ̀yin tẹ́ gba Fúlàní sílé, ẹjọ́ tètè lè dànù. Ṣé ti ń gbọ́? Ṣé ti rí pàdánù kan sọ nìyẹn pé wọ́n ti pín ara wọn káàkiri káàkiri sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátápátá. Wọ́n ti mingle wọn mọ́ àwọn ènìyàn, wọ́n ti mingle wọn mọ́ àwọn Yorùbá, tó jẹ́ pé àwọn gan máa sọ Yorùbá lẹ́nu. Nǹkan tó kọ fún wa pé Yorùbá ni wọn ò lè dánmọ́rán lọ títí bíi tiwa. Àwọn kọ̀ọ̀kan wà tó ti pẹ́ lu Yorùbá wọn dánmọ́rán, but àwọn míì tó ṣẹ̀ṣẹ̀ ń kó dé, Yorùbá wọn ò ní dánmọ́rán lọ títí. Wọ́n ti fi wọ́n sáàrin ẹtí gbọ́n wọn láwọn ti pè wọ́n pé kán ṣe kí ni, kán wà tà láti, kán wà tà láàdì, kán wà tà láàyí, kán wà tà láàbí, kán wọ́n máa ṣọṣẹ́ fẹ̀yìn ọmọ Yorùbá tẹ́ ẹ̀gbọ́n tẹ́ lọ́pọlọ yẹn. Ẹ má bínú, I'm sorry to say o. Àwọn kan lọ́pọlọ, àwọn kan ojú wọn ti ṣí, iye wọn ti ṣí, wọ́n ti mọ̀ pé yes, máa wo comment section, yes, màá mọ̀ pé yes, àwọn kan iye wọn ti ṣí, but àwọn kan bóyá torí wọ́n ṣì ń rówó oúnjẹ jẹ tí wọ́n láàánú àwọn ẹlòmíì lọ́jọ́ àwọn jẹ àwọn tó máa ń jẹ tó kì í fẹ́ kẹ́lòmíì jẹ, àwọn yẹn ló máa ń comment pé ẹ jẹ́ ṣe, ẹ jẹ́ kìkì nìkan ṣe. But tẹ bá rí àwọn ọmọ Yorùbá gidi, wọ́n á sọ pé no, ó yẹ ká lọ ni.
Tó tí àwọn fẹ́ jẹ́wọ́ bí àwọn ṣe jẹ́. Wọ́n ní kí àwọn Fúlàní yìí gbé ogun jihad àwọn yìí nìṣó ní Plateau, Enugu, Èkó, Ìbàdàn, Port Harcourt, Makurdi, títí tí wọn yóò fi gbé ìjọba àwọn kèfèrí yìí ṣubú. Wọ́n ní ní gbogbo bí àwọn ti ṣe ń pa wọ́n ní Plateau nípa.
Ìjọba kèfèrí, ìjọba Nàìjíríà níjọba kèfèrí o. Àwọn gangan ló wà olí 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 àdìtọ̀ gbẹngbẹngbẹngbẹngbẹ. Let's see, let's see. E be like say I dey play, but make una dey pick one or two things.
Yìí àwọn kò ní jáwọ́ ẹ̀ àfi ìgbà tí àwọn bá tẹrí gbogbo àwọn kèfèrí ba, tí àwọn sì fi ìjọba jihad múlẹ̀ níbi gbogbo tí wọ́n ń pè ní Nàìjíríà, láti lè gbé iyì àti àpọ́nlé ńlá fún bàbá àwọn àgbà Othman Dan Fodio. Wọ́n tiẹ̀ ní kí àwọn tí kì í bá ṣe Fúlàní kúrò ní ìpínlẹ̀ Kaduna, Plateau àti Benue kíákíá tí wọ́n bá ti mọ̀ pé àwọn kò lè gbé lábẹ́ ìjọba jihad, nítorí wọ́n fẹ́ wọ́n kọ̀, ìjọba náà ń bọ̀ o.
Ṣé ń gbọ́? Ṣé ti ń gbọ́? Ìjọba jihad ó ń bọ̀, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ìjọba jihad ń bọ̀ o. Ó yá, tó bá wá dé, kí ló máa ṣẹlẹ̀? Tó bá wá dé, kí ló máa ṣẹlẹ̀ sẹ́yìn ọmọ Yorùbá? Tó bá wá dé, ó máa ṣe o. Ah, ok, let's go. Ìwọ̀n pé ojú yín ló máa ṣe, ojú wa ló máa ṣe, ó máa jọ ṣojú àwọn méjèèjì, àjọ máa rí kòró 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 with our own eyes báyìí. Let's go.
Ọ̀pọ̀ èèyàn ní lẹ́tà náà dá ìbẹ̀rù sí lọ́kàn, pàápàá nígbà tí wọn kò gbọ́ kí ìjọba tàbí àwọn agbófinró wí kinní kan lórí ẹ̀. Ohun tí àwọn èèyàn ń sọ ni pé àfi kí ìjọba mọ àwọn tí wọ́n kọ lẹ́tà náà, wọ́n sì gbọ́dọ̀ tètè wá wọn rí, kí wọ́n tètè ya tẹ̀ wọ́n rì kó tó di pé wọ́n ṣe gbogbo ohun tí wọ́n lérí yìí. Ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ àwọn aṣáájú Ìgbò. Àwọn aṣáájú àwọn Haúsá ni wọn kò tí ì wí kinní kan. Àwọn kan tí wọ́n súnmọ́ ìjọba dáadáa sọ fún Aláròyé pé kò sí kinní kan tí yóò ṣẹlẹ̀. Ọ̀gá àwọn agbófinró kan sọ fún Aláròyé pé ṣé ẹ̀yin kò mọ ohun tí wọ́n ń pè níjọba ni? Ìjọba ti mọ̀, àwọn agbófinró sì ti ń ṣiṣẹ́ lójú méjèèjì láti rí i pé gbogbo ìlérí tí wọ́n ń ṣe yìí òtúbáńtẹ́ ló padà já sí.
Lẹ́sìn.
Àwọn Fúlàní tí wọ́n gba agbára lọ́wọ́ wọn ló wà nídìí ẹ̀. Kò sì sí kinní kan báyìí tí wọ́n lè ṣe, gbogbo wọn lọ́wọ́ máa tó pátápátá. Ọkàn ọ̀pọ̀ èèyàn kò tí ì balẹ̀ lórí ọ̀rọ̀ náà ṣá o. Ohun tí wọ́n sì ń sọ ni pé níbo lọ̀rọ̀ Nàìjíríà yìí fẹ́ já sí o?
Ẹ̀yin èèyàn.
Ṣé ti gbọ́? Níbo ni ọ̀rọ̀ Nàìjíríà yìí fẹ́ já sí? We dey talk am. See, mi tẹ̀ nígbà tí máa sọ̀rọ̀ lọ títí, we dey talk am. I no even wan talk am again. I no even wan talk am again. Ẹ jẹ́ kí n play kíní ẹyọ kan yìí sí fún wa kí a gbọ́, ká máa lọ. Kájọ wá fọwọ́ lẹ́rán, ká wá fọwọ́ lẹ́rán báyìí, ká wá máa wo bó ṣe ń lọ. Season film mu ni wàláì Netflix ẹ̀ ní ìwòtán láyé. Oṣù mẹ́ ọdún 10 ṣì wá ń di ẹ̀.
Mo kí gbogbo ilé o, mo kí pápó ní ìlú Nàìjíríà. Kódà pé àwọn tí àwọn kan mọ nǹkan tí ọ̀rọ̀ Yorùbá Nation mean. Ṣe rí Nàìjíríà ń ṣèlú mọ́. Àwa Yorùbá ní kí á múra sí ọ̀rọ̀ ara wa. Nàìjíríà ò ń ṣèlú mọ́ nítorí pé wọ́n play ball lánàá wá nísìnyí.
Nàìjíríà ti na South Africa. Ọ̀ ìdájí wáyé sí, wọ́n ti ń kó àwọn èèyàn gan, wọ́n ti ń kó àwọn èèyàn gan gidi ní ìdájí ní Pretoria. Wọ́n ti ń kó àwọn èèyàn gan ní ọ̀dọ̀ tiwa.
South Africa lẹ́ni yìí wà o. Òun ló ń sọ yẹn nísìnyí pé Nàìjíríà èè ṣèlú mọ́, èè ṣèlú mọ́. Àbí ló ṣe máa sọ Yorùbá, máa ṣe sọ èdè yẹn, kìí ṣèlú mọ́. Ẹ̀hẹ́n, ní ẹ̀sìn èdè mi, kìí ṣèlú mọ́ now, torí pé Nàìjíríà ti lọ na South Africa nísìn. Ṣe wá rí àwọn ọmọ Nàìjíríà tó wà ní South Africa, wọ́n ti ṣe kíni? Wọ́n ti ń palẹ̀ wọn mọ́. Ńgbọ́n mọ̀ pé government, president wọn kò ní san kankan, kò sí nǹkan tí government wọn ṣe bọ́ yín wọn lórí mọ́ pa wọ́n bọ́ sí wọn, kò sí nǹkan tán máa ṣe sí. Ṣe báyìí náà ti ń gbọ́? Ìbàjẹ́ pé ìlú tó dáa ni kí ọmọ Nàìjíríà wà ní kó wà ní ìlú yín, kẹ wá ti torí pé ọmọ Nàìjíríà lọ ìlú yín, ẹ wá lọ mú àwọn ọmọ Nàìjíríà náà fìyà jẹ wọn, àbẹ lọ mú àwọn ọmọ Yorùbá. Kò tiẹ̀ jẹ́ ṣẹlẹ̀ tó bá jàgbá Yorùbá Nation, wọn bí ìyàwó dá. Kí ọmọ Yorùbá, ẹjá sòtọ̀rọ̀ fúnra wa, àwọn àǹfààní tó wà níbẹ̀ tá a gbalẹ̀ wa, kí ọmọ Yorùbá kó wà ní South Africa bó ṣe wà mẹ́yẹn, kí ọmọ Yorùbá, kí àwa Yorùbá Nation, yes, àwọn ojúlówó ọmọ, yes, kí a wá play ball pẹ̀lú àwọn South Africa, káwa ọmọ Yorùbá ṣe kí ni, Yorùbá Nation wa, ẹ jẹ́ máa fi gbogbo ẹnu pé because it's coming very soon, it's coming. Just dey play, dey look, dey think say na play, we think say we dey joke. Now káwa gba Yorùbá Nation wa, kí ọmọ Yorùbá wá play ball pẹ̀lú àwọn South Africa, kí South Africa wá sọ pé torí pé ọmọ Yorùbá ti win ní yín o, Yorùbá Nation ball kìíní kan ti win ní yín o, kí wá sọ pé ẹ fẹ́ máa mú, ẹ fẹ́ máa ná ọmọ Yorùbá, ẹ fẹ́ máa maltreat wọn. Ah, níbo? Wàláì wọn tó bẹ́ẹ̀ sìntì gbọ́n, wọn tó bẹ́ẹ̀. Wàláì, mo fi ajé búra, wọn tó bẹ́ẹ̀. Wọ́n máa mẹ́lò ní, wọ́n máa mẹ́lò pátápátá ni wọ́n bí ìyá wọn dá. Wàláì, ṣé nǹkan lọ́ ti kó wọn tí wọ́n sàn kankan sí ní ìsámá aláwọ̀ ògbọ́ sí wọn rí wọn ṣègbà kan, wọn ò ní ẹ́fà gbogbo nǹkan náà kí n rí láyè. Ibẹ̀ lòkùnrin kan ti sọ pé òun ò rí pé wọ́n ṣe Yorùbá Nation, kò lè rí ńgbẹ́jẹ́ pé àwọn náà lọ wá ń díẹ̀ tó fi da gbogbo ẹrù pẹ̀lú ìyá wọn 2 by 2 tán gbé sílẹ̀. Àmọ́ wá gba Yorùbá Nation, ẹnìkan wá sọ pé òun máa fọwọ́ kan ọmọ Yorùbá Nation. Ah, for where? O tó bẹ́ẹ̀, wàláì o tó bẹ́ẹ̀. Tó bá kọjá yìí, ọmọ ìsàn yẹn o, bọ̀ tí pé nǹkan olú bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ń gbá bọ́ọ̀lù ní ìsìtọ́ wa lọ́wọ́ kó gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà níbẹ̀ yẹn tó ti ń pack wọn ní kìíní bẹ̀ yẹn, wàláì kò lè jọ́ tó bá gba Yorùbá Nation, wọn tó bẹ́ẹ̀. Èèrà èèrà lásán kò ní rìn wá tábà ti kọjá àyè wa. Ó ṣe jẹ́ nìyẹn. Torí à ń sọ ní ìsín pé benefit tó wà ní ìdí tá a bá gba Yorùbá Nation kì í ṣe kékeré, but àwọn míì máa fẹ́ kẹ́ tún máa kà, kẹ́ máa fọ́tán lẹ́nu, kẹ́ máa tán, kẹ́ máa fà, kẹ́ máa sọ, kẹ́ máa sọ. At the end of the day, bẹ́ẹ̀ tún máa sọ náà nǹkan nígbà tó bá tún ti di after 8 years, Tinubu la dìbò fún, Tinubu la dìbò fún, ẹ máa ṣẹlẹ́yà kiri. So ẹ ti rẹ́ni tó máa fọ́tán lẹ́nu, tó máa sọ nǹkan tá a bá gba Yorùbá Nation, nǹkan báyìí la máa ṣe, nǹkan báyìí la máa ṣe, nǹkan báyìí la máa ṣe, nǹkan báyìí la máa ṣe. Tẹ́ bá wà tó tán after 8 years, wọ́n á tún lọ gbé kíni, wọ́n á ti tún gbàgbé ìyà tí Tinubu fi wọ́n jẹ, wọ́n á tún ṣe kíni, wọ́n á tún dìbò. Kí ló máa sọ?
Wọ́n mi báyìí òun tí ó ń ṣe kékeré.
Ẹ jẹ́ ń dá padà sẹ́yìn díẹ̀ kẹ́ gbọ́ sí.
Ìdájí wáyé sí, wọ́n ti ń kó àwọn èèyàn gan, wọ́n ti ń kó àwọn èèyàn gan gidi ní ìdájí ní Pretoria. Wọ́n ti ń kó àwọn èèyàn gan ní ọ̀dọ̀ tiwa mi báyìí, òun tí ó ń ṣe kékeré. Ìdájí wọn wá ń dájí ni. Ẹ ti pé ìlú yẹn ò ń ṣèlú mọ́. Ò ṣe South Africa tí UK lè play báyìí sìn, kó di jọ́ kejì kan lọ máa kó àwọn ọmọ UK.
Wọn bí ìyá wọn dá.
Tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti rí pé Nàìjíríà ò ń ṣèlú mọ́ rárá tọ́, wọ́n kó àwọn èèyàn gan tí ó ń ṣe kékeré. Kí Ọlọ́run aláàánú kó gba orílẹ̀-èdè wa fún wa. Kì í ṣe àwọn tó wà nílé nìkan nìyà ń jẹ. Ìlàjà wa táwa ń lu òyìnbó, èmi tó máa ń tẹnu mọ́, tó bá ń ṣe bóyá o jẹ́ lọ́ọ̀yà, ó jẹ́ bí àwọn footballer, ó jẹ́ akọrin, gbogbo àwa tẹ́yà wa ń lu òyìnbó, kò sí anybody tó safe láàrin wa. Ọlọ́run ló kàn fi àánú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó safe, kò sí rọ́ńbẹ̀, because in fact èmi ò tiẹ̀ kí n fẹ́ sọ pé Nàìjíríà ni mímọ́ mo ṣe wà, mi ò kì í fẹ́ sọ pé Nàìjíríà mi, because mo ti mọ̀ yí pé Yorùbá Nation máa ṣe kí ni, either you like it or not, Yorùbá Nation máa ṣe kí ni, ó máa dúró. Èmi ò kì í fẹ́ bá wọn sọ pé Nàìjíríà ni mí. Ok, ẹ jẹ́ n sọ story kan, ẹ jẹ́ n pa yín lẹ́rìn. Ṣẹ̀rí ìjọ kan mò ń lọ àti ṣe tán, yes, let's talk. Mo ṣe lọ ní white ní máa yẹn, ó ti dàgbà dáadáa, bíi ó ti máa tó bíi 70 or 60. Bó ṣe pàdé mi nìyẹn. Unfortunately, àwa méjèèjì la wà ní street ǹjọ́ yẹn. Mọ̀ pé street èrò bá ń bọ̀, ẹ̀ máa rérò tó máa lọ, tó máa bọ̀, but èrò wà pọ̀ ǹjọ́ náà. Tó máa pè mí, bá ní hello, mo ní ah, mi kúkú gbọ́, mo ò gbọ́ Dutch. Mo ní, "Do you speak English?" Ó ní yes. Ó ní, "Where are you from?" Mo ní ah, mo ní, "I'm from Nigeria."
Ó bá ní, "Nàìjíríà?" Mo ní, "Yes." Ó ní, "Which part of Nigeria?" Mo wá wò báyìí, mo ní, sọ òwò náà tiẹ̀ mọ̀ pé àyàtọ̀ síra wá, pé gbogbo wa kàn kó wa papọ̀ ní pé à kì í ṣe Nàìjíríà, so ó mọ̀. Mo bá ní Yorùbá. Ó bá ní, "Ah." Ó ti lọ o, ó ti lọ. Bó ṣe sọ pé Nàìjíríà, ó ti lọ, ó tún padà wá. Ó fẹ́ mọ part side ibi tí mo wà gangan, ó fẹ́ mọ̀ bóyá Yíbò àbí kankan. Ló bá ní, "Ah, Yorùbá." Mo ní, "Yes." Mo ní, "It's you guys." Mo ṣe sọ nìyẹn wà láì ìpìlẹ̀ tó lọ. Mo ṣe sọ fún màá yẹn torí kó gbóyìnbó dáadáa, èmi náà dé dáadáa balẹ̀ fún pé it's you guys that colonize us. Ẹni inú mi ò parọ́, mi ò parọ́. Mo sọ fún ọkọ nígbà tí mo ní ṣe náà bí mo ní ṣe mọ̀ pé wọ́n mọ̀ pé a kì í ṣe wọ́n Nàìjíríà. Mo ní ṣe mọ̀ pé wọ́n mọ̀ pé àwọn làwọn kó wa papọ̀ torí pé kán lè gba gbogbo nǹkan ní wa, because máa yẹn, ó lóun ti ṣiṣẹ́ Nàìjíríà dáadáa. Má tí mò ń sọ̀rọ̀ tí mo rí àgbàlagbà, ó lóun ti ṣiṣẹ́ Nàìjíríà dáadáa, so ó mọ part kálukú pé Yorùbá ọ̀tọ̀ ni wá, Yíbò ọ̀tọ̀ ni wá, àwọn mọ́là gangan gangan, àwọn mọ́là gangan gangan tó jẹ́ original mọ́là, èèyàn ni wọ́n, èèyàn gidi tó jẹ́ pé ẹ lè bá wọn ṣe business papọ̀, ọ̀tọ̀ ni wọ́n. Now, ṣe ẹ̀dá àwọn Fúlàní, àwọn èèyàn ò tiẹ̀ sínú Nàìjíríà rárá rárá. Now, àwọn ló wá ń wá, ló wá ń kó fẹ́ wá wà lálé wa lọ́wọ́. So máa yẹn mọ gbogbo wa pé a kì í ṣe kankan náà, pé àwọn làwọn kó wa. Mo ní, "It's you guys can colonize us, àbí colonize, àbí colonize, àbí colonize, àbí oscolo oscolo oscolos." Mo ní ẹ̀yin náà lẹ kó gbogbo wa papọ̀. Ó ní ẹ ó ní ẹ yẹ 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 yẹ, bye bye. Ó ní shoes, ó ní shoes, ó ní òrè. Mo ní òrí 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 ní ìranù. So ẹ̀yin náà mọ̀ pé kó wa papọ̀ ni. Àwa sọ pé ká yára wa, ká yára wa, ká má pàdé mọ́, kí Yorùbá àti Yíbò wọ́n ti fẹ́ ra wọn, yẹn wà normal, but àwọn kankan wà tó jẹ́ pé a máa ṣe, tó jẹ́ pé àlejò máa ṣe business papọ̀, but àlejò máa gbé nínú ara wa, but wàá fọwọ́ síbi tó wọ́n ń gbé. Àwọn tá a máa wá sọ pé ká má pàdé mọ́ ní àwọn Fúlàní. Ká má pàdé mọ́, ká má pàdé mọ́, kálukú lọ dúró. Káwọn náà ọ̀ṣà ti gbalẹ̀ tó yọ ti gbà tó bá fẹ́ gbà kán dúró ń bẹ̀. Kí Haúsá gangan, original Haúsá, indigenous Haúsá gangan, kán dúró láàyè wọn, kí Yorùbá dúró láàyè wọn, kí Yíbò dúró láàyè wọn, kájọ máa ṣe, àlejò máa ṣe business papọ̀. Tó bá dẹ̀ fẹ́ kọjá wọnú ìlú wa, á ṣe kí ẹ wò bóyá kò sọ́jà burúkú nù ẹ̀. Tó bá ti wà ń bẹ̀, gòbé ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má tó já máa polówó ẹnu pé ẹ nǹkan báyìí la máa gbà, ẹ nǹkan báyìí la máa ṣe. Kò sáyè yẹn mọ́. Ẹ jẹ́ ká cross leg, ká wá máa ṣe báyìí pín, ká máa wá wo bó ṣe ń lọ, ká wá náà wá wo ibi tí ó máa dé, ká máa wo ibi tó máa bàjẹ́, ká máa wò bóyá máa fi ẹni tó ń sọ, bóyá máa filẹ̀ àbí wọn ò ní filẹ̀, àbọ̀ máa padà wá mọ́ àwọn Fúlàní míì káwọn náà máa ṣọṣẹ́ báwọn pípọ̀ àwọn mẹ́kùnrin yẹn dẹ̀ ṣe wà. Nǹkan tó máa ṣe, òun náà ti sọ yẹn. Gbàgbé ẹ̀ pé yẹn irọ́ ni, kò lè ṣẹlẹ̀, kíní kan kò lè ṣe gbá gbó. Àwọn people yìí, ẹ má bínú, wọ́n máa ń go straight to the point ni. Nǹkan tó máa ṣe náà máa ṣe, wọn ò ní fi bò, because wọ́n ti mọ̀ pé ẹ̀yin gan fúyẹ́, ẹ fúyẹ́ bí ìyẹ́ ẹdìyẹ. Kò sí nǹkan kan tẹ̀lé, ẹ má dìyìn báyìí, pẹlẹbẹ lẹ máa rí. Ẹ má bínú jàre, èèyàn mi lórí òjìṣẹ́ ẹgbẹ́ mọ̀ kí yín. Ó ti pẹ́, ó ti létí. Ẹjẹ́ àfìyẹn lẹ̀ àkìyín jọ mí ẹ títí ìgbà tá a tún máa pàdé. Ẹ ire lójú owó rí o, ire lójú èmi àti ẹ̀yin, ire lójú wa máa rí. Ẹ jẹ́ kí wọ́n gbàdúrà gẹ́gẹ́ mo ṣe máa gbàdúrà mi pé ìgbà tí Yorùbá Nation bá máa dé, kó má ṣe kí ni, kó má fi wá ṣe àwátì, kó ṣojú wa nígbà tá a ṣì young báyìí, kó ṣojú wa, káwa náà jẹ́ ń bẹ̀, káwa náà mú ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe máa rí. God bless Yorùbá Nation. See you next time. Ó dàbọ̀.